Away.
Ó sì wá sọ pé ẹnikẹ́ni tó bá tọ̀ mí wá lábẹ́ bó tilẹ̀ kórí mi ò ní tánù.
Point number 2, the promises of his presence.
Kókó ìkejì, àwọn ìlérí ìwà láàyè rẹ̀.
The promises of his presence.
Àwọn ìlérí ìwà láàyè rẹ̀.
In Matthew chapter 28, I read here in verse 20, teaching them to observe all things whatsoever I have commanded you.
Ìwé Mátù orí 28, mo ka ẹsẹ̀ 20.
And lo, I am with you always. I am with you always. I am with you always, even unto the end of the world. The church out.
Amen. Kí ẹ sì máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo, ohunkóhun tí mo ti pa láṣẹ fún yín, ẹ sì kíyèsí, èmi wà pẹ̀lú yín ní ìgbà gbogbo, èmi wà pẹ̀lú yín ní ìgbà gbogbo, èmi wà pẹ̀lú yín ní ìgbà gbogbo, tí tó fi dé òpin ayé, ìjọ yóò sì ṣe.
In Hebrews chapter 13, I read from verse 5.
Ìwé Hébérù orí 13, mo ka ẹsẹ̀ 5.
Let your conversation be without covetousness and be content with such things as ye have. For he has said, I will never leave thee nor forsake thee. Oh, the church cannot say amen. So that we may boldly say, the Lord is my helper. In January, the Lord is your helper. In February, the Lord is your helper. Throughout the months and the weeks and the days of 2023, the Lord will be our helper. And I will not fear what man shall do unto me.
Kí ọkàn yín kó má ṣe fà sí ìfẹ́ owó, kí ohun tẹ́ ẹ ní kí ó tó yín, nítorí tìkára rẹ̀ ti wí pé èmi kò jẹ́ fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kò jẹ́ kọ̀ ọ́ sílẹ̀. Ìjọ ò ṣe àmín o. Nítorí náà làwa fi ìgboyà wí pé Olúwa lolùrànlọ́wọ́ mi, Olúwa lolùrànlọ́wọ́ rẹ ní oṣù kìíní, Olúwa lolùrànlọ́wọ́ rẹ ní oṣù kejì, ní gbogbo ọdún Olúwa lolùrànlọ́wọ́ rẹ, èmi kì yóò bẹ̀rù kí ni ènìyàn ṣe sí mi.
That's the promise.
Eléyìí jẹ́ ìlérí.
Point number 2 under that, see the performance of his promise.
Kókó ìkejì lábẹ́ eléyìí, ìmúṣẹ àwọn ìlérí rẹ̀.
He promised he will be with you.
Ìlérí rẹ̀ yóò wà pẹ̀lú rẹ.
In Romans, he promised he will be with you.
Ó ṣèlérí pé òun yóò wà pẹ̀lú rẹ.
In Romans chapter 8, 31, if God be for us.
Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ tí Olúwa bá wà pẹ̀lú wa, ìjọ ò sí níbẹ̀.
Oh, the church is not there. If God be for us.
Tí Olúwa bá wà pẹ̀lú wa,
I say if God be for us, nobody will be against us and succeed.
tí Olúwa bá wà pẹ̀lú wa, kò sẹ́nikẹ́ni tó lè ṣe lòdì sí wa.
Then number 2, the performance of his promises.
Ìkejì, àwọn ìmúṣẹ ìlérí rẹ̀.
He has promised some other people before,
Ó ti ṣèlérí fún àwọn kan síwájú wa.
and we observe he fulfilled that we promised.
A ṣàkíyèsí pé ó ṣèlérí ó múṣẹ.
Let me show us in Genesis chapter 39 and see where God promised and he performed.
Ẹ jẹ́ àti àpẹẹrẹ wọ̀n wá nínú ìwé Jẹ́nẹ́sísì orí 39. Nígbà tó Olúwa ṣèlérí tó sì mú ìlérí náà ṣẹ.
Genesis chapter 39.
Ìwé Jẹ́nẹ́sísì orí 39.
I read verses 2 and 3.
Mo ń wo ẹsẹ̀ ìkejì àti ìkẹta.
Genesis chapter 39.
Ìwé Jẹ́nẹ́sísì orí 39.
I read verses 2 and 3.
Mo ń wo ẹsẹ̀ ìkejì àti ìkẹta.
And the Lord was with Joseph.
Olúwa sì wà pẹ̀lú Jósẹ́fù.
The Lord will be with you.
Olúwa yóò wà pẹ̀lú rẹ.
And he will be with every member of your family.
Yóò wà pẹ̀lú gbogbo mọ̀lẹ́bí rẹ.
And the Lord was with Joseph, and he was a prosperous man, and he was in the house of his master the Egyptian.
Olúwa sì wà pẹ̀lú Jósẹ́fù.
And his master saw that the Lord was with him, and that the Lord made all that he did to prosper in his hand. This year, all that you do, you will prosper. I want a bigger amen.
Olúwa sì wà pẹ̀lú Jósẹ́fù, ó sì ṣalásìkí ènìyàn, ó sì wà ní ilé olúwa rẹ̀ ará Íjíbítì náà. Olúwa rẹ̀ sì rí wípé Olúwa pẹ̀lú rẹ̀ àti pé Olúwa mú ohun gbogbo tí ó ṣe dára ní ọwọ́ rẹ̀. Ohunkóhun tí o bá ṣe ní ọdún yìí yóò dára lọ́wọ́ rẹ̀ lórúkọ Jésù.
In Genesis chapter 26.
Ìwé Jẹ́nẹ́sísì orí 26.
Genesis 26.
Ìwé Jẹ́nẹ́sísì orí 26.
I read there in verse 14.
Mo fẹ́ ka ẹsẹ̀ 14.
Genesis chapter what?
Jẹ́nẹ́sísì orí 26.
26. I read in verse 12.
Mo ka ẹsẹ̀ 12.
Then Isaac sowed in that land and received in the same year an hundredfold, and the Lord blessed him. Oh my God.
Nígbà náà ní Ísákì fúrúgbìn ní ilẹ̀ náà, ó sì rí ọrọ̀ rómó ní ọdún náà, Olúwa sì bùsí fún un. Ẹ jẹ́ á ṣàmín.
There was famine in the land, and God told, what do you call him, Isaac, he wanted to relocate. God said, no, stay in Gerar. I'll be with you. And he obeyed the law, despite the famine in the land. He obeyed the law, and he planted that year, and God performed his work. He reaped hundredfold in famine. In the difficulty of Nigeria 2023, hundredfold is our portion.
Ìyàn wà ní ìlú náà.
Ísákì tẹ̀ fẹ́ kò níbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run sọ fún wípé má kúrò, dúró sí Gérárì náà. Ó sì gbọ́nà, ó sì dúró.